Ọba 80 ọdún nílé ayé ó lé mẹ́ta kéré mi kọ́. Ọ̀pọ̀ tọ́jọ́ bí yìí tí kú o. Ọlọ́pẹ́jú, ọ̀pọ̀ tọ́jọ́ bí yìí ti rùn. Ọ̀pọ̀ tẹ̀ ń bẹ lórí títì tó ṣe kánnákànná káàkiri. Àwọn àfi gbórúkọ lọ́dún mọ́rẹ̀ ọba gani. Màmá mi, ẹ̀kọ́ ọdún, ẹ̀kú yẹ̀dún, orí ajé ẹ̀pẹ́ láyé. Ẹ ní fojú kan sáré ọmọ. Àìdùnnú yìí ò wá ní ìbànújẹ́ títí ayé. Ogún ọdún lónìí gbẹngbẹng òkè. Ìyá mi àgbẹ̀ òkè gbẹngbẹng. Ẹ mọ̀ wà nínú àlàáfíà ara. Ayé ò wá ní kó ọmọ pa yín lẹ́kún. Àkẹ́ ò ní gbé yàrá wòran. Ayé ò ní fún ọ lẹ́yìn ọ̀kan. Láti Ẹlẹ́dùmarè ọba. Ò ní ṣubú ẹ̀mí. Ò ní ṣubú ara. Omi ara rẹ̀ ayé ò ní fi dè ọ́. Ayé ò ní fẹ́ jẹ ara rẹ̀ dè ọ́. Tọ́ba wá pé yóò san kò san. Ẹ fi ilẹ̀ ìṣẹ́jú 3 péré ni. Ayé ò ní fi wèrè dán wò.